PT Creator.
Ọba ńlá tí ó láfiwé, jálá tàbáràkà, ìwọ lolùgbáralé tó ń tàn kàǹtí jáyé. Táwọn kan sọ pé ó wà, táwọn kò sì gbà rárá. Òde ní tún ní ìlọlọ́hún, kò sóhun tó kàn ju ká gbé ẹ ga.
Ọba ńlá tí ó láfiwé, Jalla tabaraka, ìwọ lolùgbáralé tó tọ́ka sí jáyé. Táwọn kan sọ pé ó wà, táwọn kò sì gbà rárá. Òde ní tún ní lọ́lọ́run, kò sóhun tó kọjú ká gbé ga.
Ọba ńlá tí ó láfiwé, Jalla tabaraka, ìwọ lolùgbáralé tó tọ́ka sí jáyé. Táwọn kan sọ pé ó wà, táwọn kò sì gbà rárá. Òde ní tún ní lọ́lọ́run, kò sóhun tó kọjú ká gbé ga.
Ọba ńlá tí ó láfiwé, Jalla tabaraka, ìwọ lolùgbáralé tó tọ́ka sí jáyé. Táwọn kan sọ pé ó wà, táwọn kò sì gbà rárá. Òde ní tún ní lọ́lọ́run, kò sóhun tó kọjú ká gbé ga.
Kí ni ta lè fi ọ́ wé? Kí ni ta fẹ́ pọ́lọ́hún? Ọba ńlá, ọba àjíkí téèyàn jí tó ń kí. Ọba ńlá, ọba àjígẹ̀ tó ń gẹ gbogbo ayé. Ẹ̀bùn tọ́lọ́hún fún mi rè, Jamiu tèmi dire, àkọ́bí orí ọ̀mí. Àtọ̀ eré náà fi bẹ́ẹ̀ ṣìn, bí o bá sáré kò má dá. Ohùn mi gán tí wá dòrin, mò ń rorí nípa Ọlọ́run pẹ̀lú bó ṣe ṣẹ̀dá ayé, bó ṣe ń ṣèjọba, kò máa sẹ́ni tó pèsè wàhálà wáìdù àṣọ lọ́lọ́run. Ọba tó dẹ́yẹ tó ṣe wọ́n lóníranran, àwọn tó ń gbénú omi àtẹyẹ tó ń gbénú igbó, ìran ẹyẹ kan náà ń gbélé, n tó bá ti níyẹ tó lè fò, ìran ẹyẹ ni wọ́n. Ṣẹ́rí pọ́lá Ọlọ́run pọ̀, kò sóhun tó kàn ju ká gbé ẹ ga.
Ọba ńlá tí ó láfiwé, Jalla tabaraka, ìwọ lolùgbáralé tó tọ́ka sí jáyé. Táwọn kan sọ pé ó wà, táwọn kò sì gbà rárá. Òde ní tún ní lọ́lọ́run, kò sóhun tó kọjú ká gbé ga.
Ònú Ọlọ́run omi jẹ́, ó sì ń bọlẹ̀ lójú mi. Rọ́bù sàmọ́ wá sí wàlíyàrí ìdí tó dá, tó fi ń júwe ara rẹ̀ pẹ̀lú bọ́lá rẹ̀ ṣe tó. Àwọn tí wọ́n sì lọ́hùn, wọ́n fi lékún ọlá rẹ̀. Àwọn tó kọ́ tó sí, wọ́n fi dí ọlá ẹ̀kú. Á ṣàlàyé Ọlọ́run táwọn kan sọ pé ó sí, táwọn kan sọ pé ó wà. Ìyá tó kọ́ sí níní ló fi júwe ara rẹ̀. Ẹlòmíràn lọ́lọ́run yẹ, ẹ jọ̀wọ́ níbo ló wà? Wọ́n sọ pé ṣó wà lótìtọ́, pẹ̀lú àwọn àrà tó fi wá dá, pẹ̀lú àwọn àrà tó ń dá fún wa. Àwa ní dandan pọ̀ wà, má jẹ́ kí n ní kò sọ́lọ́run, torí kò sẹ́ni tó ṣe bí Ọlọ́run.
Ọba ńlá tí ó láfiwé, Jalla tabaraka, ìwọ lolùgbáralé tó tọ́ka sí jáyé. Táwọn kan sọ pé ó wà, táwọn kò sì gbà rárá. Òde ní tún ní lọ́lọ́run, kò sóhun tó kọjú ká gbé ga.
Kí ni ta fẹ́ pé Ọlọ́run kọjọ orúkọ tó pera ẹ̀? Báwo la fẹ́ kí Ọlọ́run ju bó ṣe kíra ẹ̀? Ó lóun lòun dáyé, ó sì fún wa lápẹẹrẹ. Ṣẹ́rí Kùránì Ọlọ́run, ṣe mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀ ni? Ẹni tí ó ronú Ọlọ́run kó ronú sí tírà ẹ̀. Kùránì kẹrìnù, ṣe mọ̀ pé ìtọ́sọ́nà ni? Wákùrì àánú ṣe bóun ló sọ sílẹ̀ tó ṣètò ayé kó wa. Ọlọ́run ló fi yé wa ń pé òun fa wọn òkè, òun fi dìlẹ̀ mú. Ọlọ́run tún sọnù ọ̀rọ̀ ẹ̀, ó ní bàgbé Kùránì tábàgbé lórí àpáta, adẹ́gbọ̀n owó tá a fò lọ bí Kùránì ṣètò. Ó yẹ ronú pọ́lọ́hún, níbo lẹ̀mí ń gbé lára? Wọ́n bí àwọn onímọ̀ àgbáyé, wọ́n lójúmọ́ àwọn lọ. Mo wá sọ fún wọn pé kún fàyà kúnnú Ọlọ́run, òun gan ló ń jẹ mí, rúhù ní ló ga. Ọba ńlá tó ṣẹ̀dá mi.
Èmi ò ní fẹ̀yìn fún ẹnìkan tó kọjá Ọlọ́run.
Ọba ńlá tí ó láfiwé, Jalla Tabaraka, ìwọ lolùgbàlẹ̀ tó tọ́ka sí jáyé. Táwọn kan sọ pé ó wà, táwọn kò sì gbà rárá. Ó jẹ́ ní tún ní lọ́lọ́run, kò sóhun tó kọjú ká gbéga.
Jẹ́ kí n ṣàlàyé Ọlọ́run. Àlá, jẹ́ kí n ṣàlàyé Ọlọ́run pẹ̀lú bó ṣe ṣiṣẹ́. Káwòye sẹ́jà nú omi pẹ̀lú bó ṣe pọ̀ tó. Ọba mi sì fún wọn jẹ tí ò ní Ọlọ́run lára. Ẹni bá lòun sí wọn, á sùn kó tó dàgbà. Ẹwà bá tó ṣe jíjẹ fẹ́ràn kò rí idán. Ọlá pa pẹ̀lú abọ́, Ọlọ́run ló dá wọn mọ̀. Bẹ́jà ṣe pọ̀ lókun tó, tẹ́jà pọ̀ nínú ọ̀sà. Ẹwà bá tó fún wọn jẹ tí ò sùn rí nígbà kan. Ẹni tó lọ́dọ̀ ẹja tó ní òun sí wọn. Ṣọ́tò kan nínú òkun, àbọ̀tẹ́jà tó ń gbé inú ọ̀sà. Èmi ò rẹ ni mo lè kí. Ẹ tó kọjá ìláyé. Ọba tó fọmọ nù oyún, tó fún ní jíjẹ ní, ẹ̀fọ́hún náà ló tọ́jú rẹ̀. Jalla tabaraka, ojú ẹ̀ka Ọlọ́run rí.
Ọba ńlá tí ó láfiwé, Jalla Tabaraka, ìwọ lolùgbàlẹ̀ tó tọ́ka sí jáyé. Táwọn kan sọ pé ó wà, táwọn kò sì gbà rárá. Òde ní tún ní lọ́lọ́run, kò sóhun tó kọjú ká gbéga.
Ọba yẹn pa lọ́kàn, kò sóhun tí kò lè ṣe o. Ara tó wà lọ́hùn ló lè fẹ́rù dá. Èyí tó fi ẹ̀dá yẹn dúpẹ́ kò sí mọ́rẹ́ o. Kò sóhun tó fẹ́ torí kì í ṣàṣìṣe rárá.
Ọba yẹn pọ̀ lọ́kàn, kò sóhun tí kò lè ṣe o. Ara tó wà lọ́hùn ló lè fẹ́rù dá. Ẹni tó fi ẹ̀dá yẹn dúpẹ́ kò sì mọ́ rẹ̀ o. Kò sóhun tó fẹ́ torí kì í ṣàṣìṣe rárá.
Ẹ̀rù rẹ̀ bá mi, mo wọ́n lulẹ̀ pọ̀rúkọ. Ládùúrà pé Àlọ́hùn kò sóhun tí kò lè ṣe. Ọba fi ní dára tó ń kọ́ fẹ́rù dára. Má fi mí dára tí ó máa pa mí lẹ́kún. Òbí kan rè tó sunkún ó tó mi jẹ́ o. Alákẹ́ mo bá béèrè lọ́wọ́ òbí yẹ kí ló dé. Ó ṣàlàyé omi jẹ́ ìṣìjà bọ́lẹ̀. Kí ló pa mí lẹ́kùn ẹ̀yìn èèyàn mi ẹ gbọ́ mi. Àbọ̀jọ́ pípẹ́ ni tó ti ń sunkún ọmọ. Ọlọ́run tó fún lọ́mọ ó tún ṣe ní ìbànújẹ́ fún. Kó tó rí ẹ̀ kó tún fọpẹ́ sílẹ̀. Ṣùgbọ́n bó ṣe ń dúpẹ́ ló bá béèrè kí ló dé. Gbogbo dúkìá tó ti kó jọ lọ́jọ́ ti pẹ́. Gbogbo ẹ̀ pátá náà lórí ọmọ. Àbálọ àbábọ̀ ó fò sọlẹ̀ òkun. Ó gbomi jẹ́ lójú mi, mo bá ṣàdúrà rí pé. Gbogbo abiyamọ ayé ẹ tẹ́wọ́ àdúrà. Àmì ọwọ́ yìí ẹni fi ìsìnkú ọmọ.
Ọba yẹn pọ̀ lọ́kàn, kò sóhun tí kò lè ṣe o. Ara tó wà lọ́hùn ló lè fẹ́rù dá. Ẹni tó fi ẹ̀dá yẹn dúpẹ́ kò sì mọ́ rẹ̀ o. Kò sóhun tó fẹ́ torí kì í ṣàṣìṣe rárá.
Ọba tó pọ̀ lọ́kàn ló yẹ ká máa kí jù, torí alára ni kò sóhun tí ò lè ṣe fẹ́rù. Ó ní wọ́n rí Ṣùgbọ́n wọ́n ò rí jẹ. Àwọn tó ò ríran ṣe bá wọn ni wọ́n rí jẹ. Ṣọ́gbà pé Ọlọ́run kò sóhun tí kò lè ṣe. Ẹni tí ó rí jẹ ó lè padà tún fún ni. Fàálùlì mọ́yúrí dùlọ Ọlọ́run. Àrà tó wù ló kù lè fẹ́rù dá. Mo bẹ̀ Ọlọ́run má fi mí dára ibi tí a bàbá ò rí mi tí wọ́n ti bẹ̀ bú sẹ́kún. Wá ṣe mí lólógo nídùnnú fáwọn òbí mi. Wọlá ilé rẹ̀ kábà ilé rẹ̀ Ọlọ́run.
Ọba yẹn pọ̀ lọ́kọ̀ kò sóhun tí kò lè ṣe o. Àtọwọ́ Ọlọ́run ló lè fẹ́rù dá. Ẹ̀yin tó fi ẹ̀dá yẹn dúpẹ́ kò sì mọ́ rè o. Kò sóhun tó fẹ́ torí kì í ṣàṣìṣe rárá.
Àjànà bí wọ́n tún Ọlọ́run mi jù yẹ lọ. Tó bá ní òtó, á sì tún dínkù bámú. Ẹni tó sunkún ó tó sunkún àìrí bí. Ẹ̀tún wá dánwò tọ́lọ́run tún dín fún. Àfi ká gbàdúrà sọ́lọ́run ìláyé. Torí kò ṣàṣìṣe, ṣe bí ara lòún dá. Ọba má fi mí dára tí ó máa pa mí lẹ́kùn. Má jẹ́ kí n fọ́lójú, má jẹ́ n larùn ọpọlọ. Má jẹ́ ayé dá bára lórí mi náà dira. Wọ́lá ìyá bàbá, wọ́lá kábà ilé Ọlọ́run. Àrà tó fi mí dá, mo dúpẹ́ mo sì mọ́ ẹ.
Ọba yẹn pọ̀ lọ́kọ̀ kò sóhun tí kò lè ṣe o. Àtọwọ́ Ọlọ́run ló lè fẹ́rù dá. Ẹ̀yin tó fi ẹ̀dá yẹn dúpẹ́ kò sì mọ́ rè o. Kò sóhun tó fẹ́ torí kì í ṣàṣìṣe rárá.
Sọ nípa Ọlọ́run o pẹ̀lú ara tó ń dà. Ká fi mọ̀ pé ó kọjá ohun tá a lè sọ. Ọmọ ẹ̀dá dámọ̀ tó bá lè ronú wípé bọ́rọ̀ ṣe ń jáde níbo ló ń gbà wá kó wí. Ẹni tí ó rí sọ ṣé ká ní kò láhàn. Abẹ́ni tí ó gbọ́ ṣé ká ní kò létí. Ọba yẹn pọ́ lọ́kàn kò sóhun tí kò lè ṣe o. Má fi mí dára tí ó máa pa mí lẹ́kún.
Ọba